Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí níbi gbogbo tẹ̀tí ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV Yorùbá. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìwòran yín lórí ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kan lóníròyìn ṣáájú ẹgbọ́n àwọn kókó tó súyọ nínú ìròyìn náà. Àwọn alágbàtà epo rọ̀bì epo pẹtiró ni wọ́n ti ń retí àgbá epo jálá eléyìí tó lé díẹ̀ ní 140 mílíọ̀nù lítà láti ilẹ̀ òkèèrè wọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ará ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú wọn hàn sí iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀ Èkó. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ṣíṣòwò okòwò ìbọn, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn afurasí tí wọ́n dín díẹ̀ ní 300,000. Ọwọ́ ti bá ọmọ ogun tí wọ́n ti lé kúrò nínú iṣẹ́ ọmọ ogun eléyìí tí ó ń fọgbọ́n jìbìtì gba owó lọ́wọ́ àwọn èèyàn láti mú wọn wọnú iṣẹ́ ọmọ ogun ní ìpínlẹ̀ Bauchi. Kábíyèsí Olúbàdàn ti rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti fi ààyè gba àwọn lọ́balọ́ba kí wọ́n sì dá àpọ́nlé padà fún orí adé ńlẹ̀ Yorùbá. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn alágbàtà epo pẹtiró mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ń retí àgbá epo pẹtiró èyí tí yóò wọlé láàrin ọ̀sẹ̀ yìí láti ilẹ̀ òkèèrè látàrí làásìgbò tó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹ́yọ látọjọ́ Ìṣẹ́gun Tuesday. Àwọn alágbàtà epo pẹtiró ọ̀hún náà ni wọ́n ti sọ pé wọ́n ti ń retí àwọn jálẹ̀ epo pẹtiró tí wọ́n lé ní 140 mílíọ̀nù ó lé ní iye tí wọ́n yóò kó wọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí kò ṣe sí ìfẹnukò lórí àjọ tó ń rí sí ìṣílọsíbọ̀ epo pẹtiró lórílẹ̀-èdè wa Nàìjíríà àti ìjọba àpapọ̀. Bẹ́ẹ̀ sì rèé ni wọ́n ní bí owó epo bó ṣe gbẹ́nu lọ sókè bí ilé ìfọpo Dangote ṣe kéde títa epo rẹ̀ fún iléeṣẹ́ NNPCL ní ọjọ́ ajé Monday pẹ̀lú tí owó ọ̀hún náà ṣe gbẹ́nu lọ sókè. Ẹ̀wẹ̀, lọ́jọ́ ajé Monday ní NNPC kéde wípé bí àwọn ṣe ń gbé epo lọ́dọ̀ Dangote ọ̀hún náà ni àwọn yóò máa ta epo pẹtiró ní jálẹ̀ epo kan tí yóò lé ní 1,000 náírà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn làásìgbò èyí tó ṣẹlẹ̀ yìí òun náà ni kò fi ọkàn àwọn tó jẹ́ alágbàtà epo pẹtiró ń balẹ̀ bí ilé ìfọpo Dangote ṣe kéde wípé òun yóò máa ta epo fún NNPC nìkan. Ẹ̀wẹ̀, àwọn alágbàtà epo rọ̀bì ti pẹtiró mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan ni wọ́n ti wá fẹnu kò láti kó ọ̀pọ̀lọpọ̀ epo pẹtiró wọlé láti ilẹ̀ òkèèrè. Àwọn ará agbègbè Àjẹgúnlẹ̀, Àjèrò Ìfẹ́lódùn níjọba ìbílẹ̀ Àjèrò Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kọ ìwé ìpẹ̀jọ́ sí àwọn ìṣàkóso tí ń ṣàkóso iná mọ̀nàmọ́ná ẹ̀lẹ́tíríkì ní ìpínlẹ̀ Èkó, ìyún Èkó Electricity Distribution PLC, látàrí bí wọ́n ṣe ń gbé owó àpajúdé wá fún wọn lórí àwọn iná mọ̀nàmọ́ná èyí tí wọ́n lò. Àwọn aráàlú tínú ń bí ọ̀hún náà látàrí bí wọ́n ṣe sún wọn kan ògiri lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí ni wọ́n fi ìfẹ̀hónú wọn hàn níbi tí wọ́n ti ń sọ fún ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà àwọn iléeṣẹ́ ọ̀hún náà, ìyún arábìnrin Rekiat Momoh, wípé lábẹ́ ìṣàkóso rẹ̀ pé àwọn tí wọ́n wà ní agbègbè Ajégúnlẹ̀ yìí náà ni wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ owó wá eléyìí tí ó kọjá rẹ́kẹ̀rẹ́kẹ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ojú kan ti àwọn mítà eléyìí tí wọ́n ń gbé wá, tí wọ́n ń gbé owó tó tó 40,000 wá, òun náà ni wọ́n ti ń gbé ₦150,000 wá wáyé. Bẹ́ẹ̀ sì rèé ni wọ́n sọ pé owó tí wọ́n ń gbé wá tẹ́lẹ̀ kò ju 2,000 lọ. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà Tí ọ̀gágun tí olórí àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Káyọ̀dé Ẹgbẹ́tókun, tó ń léwájú wọn náà ni wọ́n ti ṣíṣọ lójú rẹ̀ wípé àwọn ti rọ́wọ́ tó àwọn ògbóǹtarìgì tó jẹ́ pé àwọn ń ṣòwò ìbọn gbígbé lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì ti rọ́wọ́ tó àwọn tí wọ́n tó 370,000, 270, ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí ọ̀hún láti bí oṣù mélòó kan sẹ́yìn. Wọ́n ní wọ́n rọ́wọ́ tó wọn látàrí ìwà ìbàjẹ́ lè ti gbogbo wọn lọ́wọ́ nínú rẹ̀. Wọ́n ní àwọn kan ni wọ́n jẹ́ bí adigunjalè tí wọ́n sì ń lu ìbọn, àwọn kan ajínigbé tí wọ́n ń lùbọn, àwọn kan afurasí agbénipa tí wọ́n ń lùbọn. Wọ́n ní eléyìí náà ni ó ṣeé ṣe fún ọ pẹ̀lú bí ẹni tó jẹ́ gíwọ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà bó ṣe tẹnpẹlẹ mọ́ fún àwọn ọlọ́pàá láti kún ipá wọn láti lè rí wípé ìwà àbàjẹ́ ó dópin lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti láti lè dojúkọ gbogbo àwọn tí ń hùwà ọ̀daràn. Nínú àtẹ̀jáde tí wọ́n jẹ́ kó di mọ́ lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ X wọn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí látọwọ́ ẹni tó yẹ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, náà ló ṣíṣọ lójú eléyìí. Ọwọ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bauchi ti bá afurasí kan tó ti fìgbà kan jẹ́ ọmọ ogun lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n ti lé kúrò nínú iṣẹ́ ọmọ ogun, ìyún Aliyu Adamu, bí ó ṣe ń fi ọgbọ́n jìbìtì gbowó lọ́wọ́ àwọn ènìyàn tó ti gbà tó owó tó tó 250,000, ₦250,000, lọ́nà àti mú wọn wọnú iṣẹ́ ọmọ ogun. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Bauchi ọ̀hún náà, Ahmed Wakili, nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday òun náà ni ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn afurasí ọ̀hún náà ni ó gba owó tó tó 250,000 náírà lọ́wọ́ èèyàn kan, tó sì ṣèlérí fún wípé òun yóò bá wá iṣẹ́ sínú iṣẹ́ ọmọ ogun. Bákan náà ni wọ́n wá sísọ lójú rẹ̀ wípé wọ́n rọ́wọ́ tó arákùnrin Aliyu Adamu yìí, eléyìí tí ó wá láti ìjọba ìbílẹ̀ Obi ní ìpínlẹ̀ Nasarawa náà ni wọ́n ti wọ́ lọ sí ilé ẹjọ́, tí wọ́n sì ti fi ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti fífi ipá àti ìwà ọ̀daràn gba owó lọ́wọ́ èèyàn. Kábíyèsí ọba Láyélúwà, ọba Olúbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé kí wọ́n dá àpọ́nlé padà sọ́dọ̀ àwọn orí adé, kí wọ́n sì jẹ́ kí ẹnu àwọn orí adé kó máa tọ̀rọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ti wọ́n wọ́n lẹ̀ tí wọ́n níbi àti sọ̀rọ̀ láti lè jẹ́ kí ẹnu wọn tọ̀rọ̀ mọ́. Ọlákùlẹ́yìn òun náà ni ó ń rawọ́ bẹ̀bẹ̀ yìí nígbà tó ń gbàlejò kábíyèsí Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Fọlábí Ghandi Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, ní ààfin rẹ̀ tí ń bẹ ní Òkè Àrẹ̀mọ nílùú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí. Àwọn tó wà níbi ayẹyẹ ọ̀hún náà lára àwọn olóyè ìlú Ìbàdàn náà ni Aṣípa tìlú Ìbàdàn, Ọba Àbíọ́dún Kọ́ládàísí ẹ̀kẹ́ni Olúbàdàn, Ọba Hamidu Àjíbádé ẹ̀kẹ́ni Balógun, olóyè àgbà Akíìmù Mọ́bọ́lájí Adéwọ̀yìn ẹ̀ẹ̀karùn-ún Balógun, olóyè àgbà aṣòfin àgbà Sàràfàdíìnì Àbíọ́dún Àlíyù. Lára àwọn olóyè tí wọ́n tẹ̀lé kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ wá síbi ayẹyẹ ọ̀hún náà ni olóyè àgbà tó jẹ́ ààrẹ àgọ́ tìlú Ògbómọ̀ṣọ́, olóyè SS Ọ̀tọ̀lórin Ìkọlàbá, olóyè àgbà Adéníran Òjó, ààrẹ Aláṣà, olóyè Joseph Oyèdélé àti abẹ́sẹ̀ Alhaji Kẹsàlì Ọ̀làdìpúpọ̀ Yusufu. Ọlákùlẹ́yìn tí àlè tó gbẹnu wọn sọ̀rọ̀, ìyún olóyè àgbà ẹ̀ẹ̀karùn-ún Balógun tó gbẹnu wọn sọ̀rọ̀ náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìbáṣepọ̀ tó dánmọ́rán ló ti wà láàrin Ìbàdàn àti ìlú Ògbómọ̀ṣọ́ láti ààyè tó ti pẹ́, ṣùgbọ́n tí wọ́n tún fi ẹ̀kan ara wọn bẹ̀rẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kí wọ́n dá àpọ́nlé padà fún àwọn orí adé kẹnu wọn náà kó lè máa tọrọ dáadáa bíi ti ìjọba. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa tẹ̀síwájú láti máa wà lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube wa Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram Gbàgede Ìmọ̀ _22, òun náà ni a wà níbẹ̀. Yóò ṣe é ṣe o fún ìpolówó ọjà. Ẹ rí wípé ẹ ń tẹ̀síwájú láti máa pè wá lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn òun náà wá sí ojú wòrán yín àti sí etí ìgbọ́n. Ẹ ṣeun bí ẹ tí ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle.